Ñe wati bokʉ ye waderi kume kʉ̃ra. Wati bokʉ ye. Ñe jikõ numio nijakʉ, komanʉmena nijakʉ. Komanʉmena niriña, komanʉ diabio kuaki kore. Diabio ri. Utigo me tiwa mʉ ijaki. Komanʉ. Tero i kore, di yua, ni diari jiro mʉre tero ñe wai je koruku ni koruku ijaki wati. Katigʉ bio ni ko ʉndayʉ ijaki. Kore. Kʉ nʉmoniri kore. Itiarã junakʉ tijakʉ kʉ. Wati bokʉ. Itiarã junakʉ tiriña, tero mʉre, katigʉ bigʉra mʉre wai jie kati koni ʉndayʉ. Ñiwa dajia wai je nʉnʉ wa ʉndayʉ ijaki kore. Keriña, bayuro ʉa juniriña, feta bua wa ko junamena wai we faja tijakʉ, wai we faja riña, dajia joka waja riña, umu jotoa je feo jakʉ kʉ, dajia afʉarʉ, ñiwa foroeni kararʉ, je feo jakʉ kʉ. Wati bokʉ. Tiriña, ñiwʉno je feo tikʉ. Ijakʉ wakʉ juna. Kore, fakore. Mʉja fakʉ wati niki, wati, wati tijaki. Ijakʉ woko juna. Jʉ, ikuakʉ wakʉ jʉ, terora. Ni kʉjare kʉjakare je, mawa, doeka, kʉja tiri kuakʉ me. Tiriña, te aferʉmʉ terora kore tiko nijaki. Umu jotoa je feo, dajiarʉ, afʉarʉ, wai tijakʉ. Aferʉmʉ terora, aferʉmʉ terora. Aferʉmʉ kʉjaka wariña, jitatu wari fʉrʉ ʉtakũ jakʉ. Ʉtakũ riña, ijakʉ. Te kʉ ʉtakũ ri keriña ijakʉ ko nʉmoniri ko. Katigʉ bira wa gʉdayʉ, imʉ keni karu birora, ano ʉtakũ timʉ, ijakʉ. Watire na wade mʉ, bogʉmere na wade kua mʉ, ijakʉ juna. Ka waderiña, ko kʉjaka teriña, ajia jakʉ, ajia, tikori, yua kʉjare. Ñe barike kʉjare. Ama juo ba tija ko yo kʉjare, yo wimarare yo. Terora juo boriña, kʉjare tuti buene, tikori kua. Tiriña, tero timʉ wimarare, yua kʉ wati bokʉ yua. Dikia, iña dajia, je feo akimi, yikĩ jari ti nʉnʉ wa kʉ yo. Oma, oma kua kʉ yo. Dajia jibirara je jakʉ kʉ je. Añarʉ, fekiarʉ, eri arʉ tiajikʉ. Kʉjare je ja, fetoa ja, fetoa ja, fetoa ja. Ofa bajʉ yo fetoa ja, fetoa ja, jotoare wai feo jakʉ yo. Wai je feo kua. Ñami nʉi kumurite. Ñe ja wa kʉ. Nʉmo jutoju. Nʉmoniri ko jutoju yo wimara. Nʉi ña kumurite na wimara kani gʉja, kani, kanira jamʉja. Ijakʉ fako. Keriña kani kua fua. Aferʉmʉ terora kani kua. Keriña tero tiko tero bire maniri ña fe tiko mani fako, mani fakʉ jirorire ijakʉ. Keriña jikõ, jikʉ yua kani atigʉra yua kʉjare. Café bero ju ñe duti ña jakʉ bʉ duti riña. Tijakʉ. Wati jawa kʉ yo fa bajʉ kamena ti. Oma jawa, oma jawa riña. Kʉriña. Kani, kani, kani ija. Ijakʉ. Kani, kani, kani ijakʉ. Kani kuama kʉjame wimara ijakʉ. Kere jawa kʉjare. Ñe joeka jako ko. Yua, kʉre yua. Añura wadore kʉjare yua. Kʉre yua wati bokʉre joeka. Joeka ti. Kʉ junaniri karajera yua. Fekia ija yikĩ ijara. Kʉjare fe kakʉ ko. Ñe nore manire kakore te bire titi koi. Titi koi yua. Jʉti ko jana bure. Jʉti niña ka kʉnari ka buri juri ñara wa jana ka yo. Tofu ofa kori ka ngana bateri kenia to aña. Aña keri je. Nʉtʉ. Ñe aña nʉtʉ ije ka fekia ka ñe te. Ke. Kara tima ñe no, ñiwʉ no ni ti kʉjai. Ajia jana kʉja te ña ko ñe no. Ñiwʉ nore. Mono kʉ ti ko te bire mani tia fe yoke ti ko. Yoke ti ko ijakʉ. Yua ko juna yua. I ajia jakʉ ni jugʉ ajia ijakʉ duti kori kori ijakʉ kʉ. Wajewa kori, wajewa kindua tuado ñuka fio ti dia ko do jeri kore tia, kʉre tia ko ko wati bokʉ. Kʉja fera oko mena fio ayari ke mena ti, ifi tia ti kʉre tia, tia ko juna. Tiriña, Te ti koma koma nire i ñi unu tia ti kʉ ija kua ija iña. Kʉ mena tia jiara daira yua. Ga ñe tia kua kʉ kʉre wati bokʉre. Ti ñe weje wa ti uti jakua kʉ utiri ña yua. Kʉjare bafe akũ buene kua ti jakua buedi teri yua gʉa bori utiri kua. Gʉfe kua mena kaniri kua kʉ yua wati bokʉfe. Kʉre witi wa jatuina kʉ wimara bafe akũ buene ti wʉara, wʉara, wʉara kʉ ni jakua kua. Fako.
¿Qué se puede hacer con él?
Keni wʉara bua wa jikʉ wʉa tigʉra ni oma mandori ña, ña duti jagʉ kʉre. Wati, watire, wati bokʉrena. Ñe witi wa jatuina. Bafe akũ wiene mani ti tiko. Ña ñango fe ti ija. Ini ña mawa joka weje wari ña kʉ aka yua. Weje wari ña yua tere ña tikori ñe. Ñuka joka fiori ña tiri mani te o tia fe moi eyu fia tia ko mani jakua kʉ eyu fia. Dia wa to kʉ tiri karo koro. Tere dia re jini fe ti kua eyu re fa bo fio kua. To ti wa kaniri karo koro tia kua kʉ. Kori ka. Tiri ña kʉre jiari kara wati bokʉre kʉre jiari kara. Ti kua. Ña dutia i kʉ. Ñuka ñe. Uja kua jani to ija kʉ. Saja, saja, saja ija kʉ. Saja, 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 saja ija kʉ kofeka. Jati kua te ñuka ija kʉ. Jati atia wa to bayiro ñe bi to ija kʉ. Keni. Sari, sari, sari. Keni ña ñe. Te keni jini kua kʉ yua jini ni ña. Bʉ, bʉ kua kʉ dia gʉ yua. Bʉi te jʉ yua bʉ wari kʉ ni kʉ yua ko juku biro. Pe kore kʉre kani jaku juku tu jaku. Bʉ wari kʉ kani ni ña kʉre wa komi jaku wa kati kua. Tiri ya kʉre ñe tiri go yua ami wiene ri go kʉre kʉja wimare bafe akũ wiene jaku. Bia wie kʉre tiaku. Wara jai kʉjari bafe akũ buene ko. Ti kua kaka bua wari ña kʉre ami juane. Ami wiene tiri feka bu baka kʉre ku kaka kuri kʉnire kʉre ami wiene ti kore fi wu boro ka kʉre ami ja. Ma kua wa. Weje, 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 weje oto wa. Bati gʉ jaro jue. Ku kua kʉre. Watire yo. Wati bokʉre. Kua kuri ña ñi uno re oma wa ku ti ko ña gʉ fakʉ. Koma ni jue. Ña kua katiri ka ña gʉ wari ña ni koka kuri kate butua ka je ña kua. Jimio ngʉ jaro ka koka fiti turi. Weje oto to ti gʉ butua ka ni kute ñiri ka. Jimio ngʉ jaro ñe ni tere o tutu bʉkʉ tutu niri tere weje oto rire ni kute. Butua ka ñiri ka. Biri ña kʉjara jia ti tua do jaku. Tua do kʉ tuti ti jaku. Me tere bi utaga ni jaku ko yua kʉre wati bokʉre yo, wati bokʉ yaga yo, yafi go yo. Utaga ni kore ña kʉre weje bu wa kuaru kua ku. Kʉre tuti tuti wa kuaru kua ku. Tiri ya junakʉ ti jaku ko junakʉ tiri ña, jeka bawari ña. Ʉmʉaro ju wi ju, ʉmʉaro muiti ju to ju kʉre jia yo jaku ko. Ñama, ñama juangʉre. Ñama juangʉre kʉre jia yo kua. Ti weje wa kuaru kua ku. Joka wari jiri ña. Ami dio fajaniro ti jani ja ti kori kʉre aferu kua kua ku. Buju afe, buju afe ti wimangʉ kane ñama juangʉ. Te ti joka tua tua tu kore ña kore jia yo, kʉre jia yo kua ti ana kʉ. Tiri ami dio kʉre juru kua ku. Tera ti koru ku joka weje wari jiro. Kʉre ami dio afe, kʉre ami dio afe ti. Te ti yua jikarʉmʉ yua ami dio afe kan ti bʉkʉ awagʉ yua. Kʉ aka fe ri ña bufu ku witi u yua. Bufu witi wa fako ju to. Weje ju kani te bia wo jure akua kʉ ñama juangʉ ya. Biare ba kʉ. Kaka bari ña jia ke wate mi jayʉme kʉjare. Watera afera me tiwa kʉjare mi jayʉme. Ni ja kʉre duja fa ñi kare. Tua do tuti tiaku. Ti tera yua kʉja. Wa ka tutiri ka wa kua kʉja wimara. Ko juna yo. Wa bafe akũ wiene ka tiri ña wa. Wa yi kuari kara ñami wa do ya koru ko. Wa kuari kara me wa kuari kara ñami wa.
Ti kwara ojo feri kwara teri kuwa kɨa ka ni jatere kwara maira kɨa ma ñami jutu ara ko bayo bayiro teri ku mi ma. Tɨjago utiri ko utiri ña ñeno juni tiri ko. Joka ñe ta jita oferi joka kwari ke amo keri kore jita jari ke ta joka ñe tiri kwari ke ni ma bayiro kore juni ro te vi utiri ku uti ñami ku tiri ku. Ñeno ri uti ti ku mu bayo ija ña ko. Tero uti ko ti mo. Afe yeno juni ku kore ija ko. Teri aferi mu me wa kwari ku. Aferi mu me bari mera, bari mera witi ye kore ku. Ti jika mo tua do bia ku. Dori ña ñe yo keri mani ma ku. Yo kera dora ti jora buri yo kore. Keri yua ke du juri jeri yita waro jua ka wa ma jate jewa kua ka itiara jura jewa. Ti wa ma jate ti wɨña kuate ka ke du juri ti kua we woro ri biri ñe ti kua. Wɨña kua añu to i nia kua. Añu ewa i je juriri ka ñe ti ate wa ma jatere ka jewa kua. Jewa ri ña wɨña kua i wire ñe biro biri ija ko i bayore ija ko. Utiri mere iwa mu. I mia ko ka bayore. Bajo ra ñe kore yo kera dora. Teri ña wi du jua we afea tia kua ka afea. Wati bokure maingo jare tutimo ia. Ika tira i añuro re iri ku mu kore ija kua. Ko mi mango. Ja ija kua. Utiri me iwa mu kore mia. Ti mera yua. Wi ña fea gora ka keni kora yua i ku jo ko yo. Ti bokure maingo jare tutimo bia bie mo ija ku ko. Bayiri ija ku bi go yira wi ti ma jia bi ko ka biro. Ija ku ka. Jo i ku yo ke ko i jo ko. Me ka ka bi ja nunu wa jatere ina ti ana ko. Bi ka re bara do ya mu ja ña ña fe ke ñeno ri nu ku yuna ti ti mu ja ka ri ija ku ko. Pa ko. Ko ta feri kara. Ko ko i ka re bara do ye mia ko. Nu ka fi ya juari karu ka ka re ami wi ti ori bara do ya ka re o ma no ne mia ko. Wɨ bate ku wɨ bate ri ña do ti ma jia ti. Ka ñe ti wa ña uti. Da ta feri karore ñe ra ju bia. Ñe ti dia ku jo ko yo. Dia ka ni ku ma ka ta vi jeri jure ni ku ma ka.
Poquitas, ¿sí? Poquitas.